Òun náà ni ọba kan ṣoṣo tí ó máa bẹ lọ láíláí. Abẹ́ àrò kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbìndà alkiyama. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa àwọn ọjọ́ 10 kan tí Ọlọ́run ọba pọ́nlé, tó ṣe àgbéga fáwọn ọjọ́ náà, tó wá pe àkíyèsí wa pé ní ká ṣe dáadáa ń gbogbo ìgbà, pàápàá jùlọ ní àwọn ọjọ́ 10 yìí tọ́lọ́run ọba pè rí inú Al-Qur'ani mímọ́. Ọlọ́run fi àwọn ọjọ́ náà búra nínú Suratul Fajr. Bákan náà nínú Suratul Tawbah, Ọlọ́run ọba pè rí àwọn ọjọ́ yìí. Àyà 36, Ọlọ́run ọba ṣe àlàyé tó kún. Ó ní òun ọba tó dá wa, ó dá oṣù 12 nínú ọdún kan. Lẹ́yìn náà ó wá ṣe oṣù 4 ní àwọn oṣù tí wọ́n tún lóore ju àwọn oṣù yòókù lọ. Àwọn oṣù yìí, òun náà ni oṣù keje nínú ti ṣẹ̀ríà àti Islam, èyí tá ń pè ní oṣù Rajab. Bákan náà oṣù kọkànlá, èyí tá ń pè ní Zulkaida. Bákan náà oṣù kejìlá, èyí tá ń pè ní Zulhijja. Bákan náà oṣù Muharram. Àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí, Ọlọ́run ṣe wọ́n ní alápọ̀nlé. Ó wá tún yọjọ́ 10 jáde nínú wọn nínú oṣù Zulhijja. Tẹ́ bá tẹ̀ tí gbọ́ Zulhijja, ẹ mọ̀ pé ní inú oṣù náà là ń ti ń ṣe oṣù Hájì. Inú oṣù náà ni àwọn alálàájì máa ń kó Maka láti wá sí Mina lọ́jọ́ kẹjọ oṣù náà. Ọjọ́ kẹsàn-án rẹ̀ ní wọ́n máa ń lọ Sáràfá, ọjọ́ kẹsàn-án rẹ̀ ní wọ́n lọ sí Muzdalifa, ọjọ́ kẹwàá rẹ̀ ní wọ́n ń sọ̀kò, ọjọ́ kẹwàá rẹ̀ ní wọ́n ń pẹran, ọjọ́ kẹwàá rẹ̀ ní wọ́n ń fárí, ọjọ́ kẹwàá rẹ̀ ní wọ́n ń rọ kiri káálé Ọlọ́run Ọba, ọjọ́ kẹwàá rẹ̀ náà ní wọ́n rìn láàrin Sàfà àti Marwa. Àwọn ọjọ́ yìí wọ́n á pàtàkì fún mùsùlùmí. Ń lọ ìfà tí Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga tó fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ìpè ní kó ṣàlàyé fáwa ìpè ní àwọn ọjọ́ 10 yìí, kò sáwọn ọjọ́ kan tó lóore jùlọ. Nínú àdísì ọmọ Abbas, kọ́lọ́ ọba ní yọ́nú sí ọmọ Abbas, ṣàlàyé ìpè ní kò sọ́jọ́ mẹ́kù tó lóore jù àwọn ọjọ́ yìí lọ. Ńlọ ìfàtàwọn àfáàfin sọ pé ní àti Ramadan àtàwọn ọjọ́ yìí, àwọn ọjọ́ wo lẹ́tọ̀ ẹ̀ ló lóore jù? Àwọn àfáà sọ pé ní òru Ramadan 10 tó kàn yín Ramadan, òru rẹ̀ ló lóore jù. Ọ̀sán Zulkada, ọ̀sán ojúmọmọ rẹ̀ 10 Zulkada àkọ́kọ́ olólóore jù, Zulhijja àkọ́kọ́. Nítorí ẹ̀kọ́ yìí, mùsùlùmí, ẹ jẹ́ ká ṣe dáadáa nínú rẹ̀ tó pọ̀. Ẹ jẹ́ á máa ṣe dáadáa lọ kó wá pọ̀ sí nínú àwọn ọjọ́ yìí. Ká gbààwẹ̀ ẹni ó bá lè gbààwẹ̀, ká ṣe sàárà ẹni ó bá lè ṣe, ká ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó ní, pàápàá jùlọ àwọn tẹ́ ń ṣe kátàkárà tó ní tó fi ṣe kátàkárà náà mọ́. Ẹ dákun, ẹ já fún wọn ní tó lò, ẹ já fún wọn. Wọn iṣẹ́ ni tí wọ́n ń tọrọ káàkiri. In tó ṣẹlẹ̀ tí gbogbo wa mọ̀ nípa kòró yìí, olókóbá ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà kọ́, ẹjá ṣe ìrànlọ́wọ́. Bákan náà òjíṣẹ́ ńlá Muhammad sọ pé ní ẹni wọ́n ṣe nù yín, hadisu àbí Qatada kọ́ ló bá ní yọnu sí pé ní ẹni ó bá wò gbààwẹ̀ lọ́jọ́ Àràfá, Ọlọ́run Ọba yóò pa ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yóò pa tọdún kan tó kọjá yóò parẹ́. Bákan náà yóò tún pa ti ọdún tí ń bọ̀ yóò parẹ́. Àmì Ọlọ́run Ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàìsànú ẹnì kọ̀ọ̀kan wa. We give thanks to Almighty.